Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
A máa tún kí wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ ní ojúmọ́ rí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ òkú, ojúmọ́ ìgbéga aláṣẹ Ẹlẹ́dùmarè. Lágbára ọba mi òkè, ohun gbogbo tí a bá dáwọ́lé yóò yọrí sí rere lágbára ọba òkè. Ẹ ló ní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ oṣù yìí náà kó gbà rẹ̀ òun náà tiẹ̀ ó ń lọ ní tiẹ̀ náà ní òní ọjọ́ keje oṣù kẹjọ ọdún 2024. Ohun gbogbo tá a bá dáwọ́lé yóò yọrí sí rere, àánú yóò wá wá rí lágbára ṣe Elédùmarè. Lórí ìkànnì yóò rí ìkànnì BGI TV, níbi tá a ti ń dé dábí ẹdun tí à ń rọ̀ bí òwe. Ẹ sì mọ̀ wá wípé ètò wa èyí tí a máa fi ń ṣíde ní gbogbo òwúrọ̀, òun náà ni a pè ní Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ń fún yín ní àwọn ìròyìn tí ó kì nínú dáadáa, níbi tí gbogbo nǹkan tó dé dúró sí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ti tàárọ̀ yìí ó tún yà lára ọ̀tọ̀ nítorí pé àwọn ìròyìn tuntun òun náà látún kó dé ní òwúrọ̀ òní yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́jọ́ jẹ ìgbádùn ẹ̀ lówùúrọ̀ ní yìí. Olúṣọlá Ṣọlá ló kọ mi, ìdẹ́kọ̀ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni mí màjọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Àkọ́kọ́ bẹ̀ náà lákọ̀ọ́kọ́ máa fi hàn kókó tó ṣe nínú ìròyìn kó tó di pé àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ̀ ní òwúrọ̀ òní yìí. Ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ọ̀rọ̀ tí Àtíkù Abubakar tó sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣe ìkọlù sí àwọn ènìyàn nígbà tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn, wọn yóò jẹ yán wọn ń ṣu. Òun náà fúnra rẹ̀ ti gba balance rẹ̀ báyìí o. Báyọ̀ Ọ̀nànúgà, ìkan lára wọn tó jẹ́ òṣìṣẹ́ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ti dá a padà fún Àtíkù Abubakar wípé kó gbé jẹ, wípé kó má sọ bẹ́ẹ̀ mọ́ o. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, àwọn agbésùmọ̀mí tí wọ́n pa ìkan lára àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ fásitì ní ìpínlẹ̀ Katsina tí wọ́n jí ọmọ rẹ̀ gbé, ọmọ rẹ̀ méjì tí wọ́n jí gbé, wọ́n mà ti tú wọ́n lẹ̀ báyìí o. Ṣùgbọ́n kó tó tú wọ́n lẹ̀, nǹkan kan ṣẹlẹ̀, wọ́n ṣẹlẹ̀ àgbọ̀n nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ ní ìyé. Lálá tó rókè ilẹ̀ ní ń bọ̀, àwọn èèyàn ti ṣàgbéjẹ́ mọ́wọ́ báyìí o. Wọ́n ní bàbá dàgbà ń ṣe làyògùn ń jà láì tẹ̀ tí ìdàgbà, kò sí ìfẹ̀hónúhàn mọ́ o. Gbogbo nǹkan lọ́mà tí ó ti ń padà létòlétò láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ṣùgbọ́n o tí nǹkan tó tún ṣàkóbá fún tí nǹkan wọn gègèrè sí. Ìwé ìròyìn The Nation ló gbé yẹn jáde ní àárọ̀ níyìí. Ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn aṣojúṣòfin méjì láti ìpínlẹ̀ Kánò wá, kódà tí wọ́n ti ń lérí léka mọ́ra wọn wípé àwọn á tú àṣírí ara wọn. Ìwé ìròyìn Daily Trust òun náà ló gbé yẹn jáde láàárọ̀ níyìí o. Nínú ìwé ìròyìn Punch, wọ́n ní lọ́sẹ̀ tó ń bọ̀, ìpinnu tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ wípé wọn yóò gbẹ́sẹ̀ kúrò lórí àwọn owó orí, owó ìtanà táwọn ènìyàn ń sọ lórí ọjà tí wọ́n ń kówó orílẹ̀-èdè Nàìjíríà bí ìrẹsì, àgbàdo àtàwọn nǹkan míì, wípé wọn ò ní gbà lọ́wọ́ wọn fún 50 ọjọ́. Ẹ̀wọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ ni wọ́n sọ pé wọn yóò bẹ̀rẹ̀ nínú ìwé ìròyìn Punch náà lágbó ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ní àárọ̀ níyìí. Ṣé kìí ṣe pé àwọn aṣojú-ṣòfin ilẹ̀ wa, ṣé kìí ṣe pé wọ́n gbé wa ń gbogbo báyìí, àbí báwo lọ àwọn tí máa ń ta tẹ́tẹ́, ṣé kìí ṣe pé wọ́n ti gbé wa láńdíkàpù bẹ́ẹ̀ ni? Ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, owó oṣù tó jẹ́ kí wọ́n gbà lóṣù tó kọjá, tó jẹ́ kí wọ́n là á méjì ń dọ́gba ń dọ́gba, káwọn kódà kan kí wọ́n sì kódà kan fún àwọn aráàlú gẹ́gẹ́ bí ìlérí tí wọ́n ṣe Wípé odindi oṣù 6 làwọn ò fi ṣe. Irọ́ ni o, odindi owó wọn ni wọ́n gbà o. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ òní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times, àwọn 10, kọ́lọ́hún ṣàánú o, kọ́lọ́hún ṣàánú, Ọlọ́run á má jà jẹ ẹjọ́ ń jẹ bí o, ká má sì jẹ májèlé mọ́ ń jẹ. K'Elédùmarè ó ṣàánú wa. Àwọn 10 ni wọ́n ti gbẹ̀mí mì látàrí pé wọ́n jẹ májèlé mọ́ oúnjẹ ní ìpínlẹ̀ Kogi àti Kwara. Ìwé ìròyìn Platform Times ló gbé yẹn jáde láàárọ̀ ní yìí. Yahaya Bello ti jáde o. Bí àwọn ìròyìn kan ṣe ń jáde pé Yahaya Bello ló wà lẹ́yìn ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti tako ìṣèjọba tí ń bẹ lórí àlééfà, Yahaya Bello ti jáde pé rárá o, òun ò lọ́wọ́ nínú ẹ̀ bó ti ń wọ̀n ó mọ́ o. Ìwé ìròyìn Platform Times ló gbé jáde láàárọ̀ níyìí. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times yẹn, kí n tó kù ń bẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣíṣọ lójú rẹ̀ wípé láàrin oṣù 6 ọdún yìí, àwọn ti ná tírílíọ̀nù 11, tírílíọ̀nù 11, ₦11 trillion, lórí ètò ààbò nìkan ṣo. Síbẹ̀síbẹ̀ nǹkan, Ọlọ́run ó ṣàánú wa. Àwọn ìgbìmọ̀ àgbààgbà kan nílẹ̀ Yorùbá, àwọn náà máa dìde dúró, bẹ́ẹ̀ sì rèé wọ́n ṣe àtìlẹ́yìn fún ìfẹ̀hónúhàn yẹn. Wọ́n ní ohun tá a fẹ́ gangan nìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí làwọn ẹgbẹ́ Yorùbá yìí tí wọ́n pè ní Yorùbá Union, kí ni àwọn náà sọ lórí ìfẹ̀hónúhàn yìí? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ níyìí. Ẹ ṣùgbọ́n kó tó di pé àwọn inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ níyìí, ẹ já lọ sókè lọ́hùn náà lábala kejì níbi tí ẹ ti máa darapọ̀ mọ́ Fẹ́lẹ́, tí ẹ ti máa gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa. Nígbà tí a bá padà dé náà la máa fún yín nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ níyì. Ẹ ṣeun bẹ̀ tí ń wò wá. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjírẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Àlóhùn méjì táwọn máa ń ṣe lápá bí kò ṣe kà fún yín ní ìròyìn eré ìdárayá lọ. Tànà òníjọ tèmi, tèmi òníjọ tànà, torí lọ́tùlọ́tùn la tó kún wọn dé bìbà fún yín láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o wípé ẹsẹ̀ kúkú láti máa gbé lọ sí ilẹ̀ òkèrè. Ìròyìn àkọ́bù mi láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú ìdíje Olympic Games tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ ti rí bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń dá bí ẹdun rọ̀ bí òwe níbẹ̀. Ìròyìn ayọ̀ kan lélẹ́yìí, ọ̀gbẹ́ni tí orúkọ rẹ̀ ń jẹ́ Samuel Ogazi, òun ló tuntun ṣe bẹ́ẹ̀ o, ló ti rí ọwọ́ mú láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ níbi eré sísá 400 meters ti àwọn ọkùnrin níbi ìdíje 2024 Olympic Games èyí tí ó ń lọ lọ́wọ́. Àná òde yìí, alẹ́ àná ọjọ́ Ìṣẹ́gun ló ṣe àṣeyọrí yìí nígbà tó mú ipò kẹta láti pèrègede sí ìpele àṣekágbá ti àwọn ọkùnrin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé arákùnrin kan tó wá láti orílẹ̀-èdè Britain yẹn, Matthew Hudson Smith, òun ló ṣe bẹ́ẹ̀ ló jáwé olúborí. Michael Newman, ìyẹn náà ṣe bẹ́ẹ̀ ó mú ipò keje, nígbà tí Ogazi ó wá ṣe bẹ́ẹ̀ ó mú ipò kẹta. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ báyìí, wọ́n ní òun gangan ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tí yóò máa pèrègede sí ìpele àṣekágbá náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Innocent Egbuike, òun náà ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ṣe àṣeyọrí yìí gbẹ̀yìn gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé níbi àwọn ìdíje Olympic èyí tí wọ́n ti gbá sẹ́yìn. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àṣekágbá yẹn, eré sísá yẹn yóò máa wáyé lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí, ìyẹn ọ̀la gangan ni. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Òfìlì àti Òbúrúdúdú. Òfìlì ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ìjákulẹ̀ ti dé bá ní àná òde yìí lọ́rọ̀ ní nǹkan bí ọjọ́ Mélòó kan sẹ́yìn la sọ pé ó ti pèrègede fún ìpele àṣekágbá àwọn eléré 200 meters women's ní ibi ìdíje Olympic Games, ṣùgbọ́n àná òde yìí tí wọ́n sáré àṣekágbá náà, ẹ wò ó, ó kùnà láti jáwé olúborí o nígbà tí ó mú ipò kẹfà gẹ́gẹ́ bí wọ́n ṣe sáré náà parí ní àná òde yìí. Eléyìí ni ó ṣe bẹ́ẹ̀ ló fi mú gbogbo ìrètí àwọn ènìyàn lórí Favour Ofili wá sí ilẹ̀ pé pẹ̀lú bá ṣe lérò rẹ̀ sí wípé wàá ṣe dáadáa pẹ̀lú bí o ti ṣe ń bá bọ̀, ó já wa kulẹ̀ ní àná òde yìí. Kí wọ́n á ṣòwò nìkan, Òbúrúdúdú náà, òun náà pàdánù sọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Japan o. Ẹ má gbàgbé pé wọ́n nà án láti dé ìpele àṣekágbá ni wọ́n sọ pé yóò lọ kojú ẹnìkan láti gba bronze medal níbi ìdíje Olympic. Ibi bronze medal ni wọ́n ti jọ figagbága lánàá, ṣùgbọ́n Òbúrúdúdú ó ṣe bẹ́ẹ̀, ó pàdánù àǹfààní láti gba ife àmì ẹ̀yẹ kan wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ká ní ó gba bronze yìí, á jẹ́ èyí tí ó gbà jù bẹ́ẹ̀ lọ nígbà tó kópa níbi ìdíje Tokyo Olympic náà ní ọdún 2020 sẹ́yìn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa Òfìlì àti Òbúrúdúdú gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ̀ láti jáwé olúborí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Jose Mourinho. Kí ló ń ṣẹlẹ̀ sí Jose Mourinho? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Jose Mourinho ló mà ti ṣe bẹ́ẹ̀ ló ti kọ́kọ́ pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce níbi tí wọ́n ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Lille níbi ìdíje kò mẹ́sẹ̀yọ ti UEFA Champions League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná, àmì ayò 2-1 ní ikọ̀ Lille tó wá láti orílẹ̀-èdè France fi na ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ní àná òde yìí. Ní báyìí, ìyàlẹ́nu ló máa jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce àti Jose Mourinho láti perégedé sínú ìdíje UEFA Champions League ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn tí wọ́n bá láǹfààní láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n wáyé níbi tí a ti ń sọ̀rọ̀ nípa ìdíje kòmẹ́sẹ̀yọ fún àwọn tó fẹ́ lọ kópa níbi ìdíje UEFA Champions League. Àrí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Cork, àwọn náà gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú. Bákan náà, Bruges wọ́n gbá àmì ayò 1-1 pẹ̀lú Sparta Prague ní àná òde yìí. Oríṣiríṣi wọn lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n fi ẹ̀gbẹ́ kẹ́gbẹ́ lánàá, tí àwọn kan jáwé olúborí, tí àwọn kan sì ṣe bẹ́ẹ̀ wọ́n fi ìdí rẹmi. Lára wọn láti rí ikọ̀ agbábọ́ọ̀lù fún ti Jose Mourinho, ìyẹn Fenerbahce. Ó di ọ̀sẹ̀ tó ń bọ̀ kí wọ́n tó tún gba abala ẹlẹ́ẹ̀kejì láti mọ àwọn tí wọ́n yànyàn sí ìpele tó kàn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ti sọ ìdí pàtàkì tí wọ́n ṣe pàdánù lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Lucas Vazquez àti Brahim Diaz òun ni wọ́n gbá góòlù méjèèjì wọlé kí Noni Madueke tó dá ẹ̀kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà ni Maresca wá sọ di mímọ̀ pé wò ó, mo ti ṣe àrídájú àwọn nǹkan kan tó yẹ pé ó yẹ kó mú ìdàgbàsókè bá ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà tá a bá bẹ̀rẹ̀ sáà tuntun. Ó ní pàápàá jùlọ lọ́wọ́ ẹ̀yìn, àwọn àtúntò kan yẹ kó wáyé ní ọwọ́ ẹ̀yìn yẹn. Ó sọ di mímọ̀ sí iwájú pé òun rí pé àwọn gbá bọ́ọ̀lù dáadáa nípa ti ọwọ́ àárín àti ọwọ́ iwájú, ṣùgbọ́n ó níbi tí ó kò sí fún àwọn lọ́wọ́ ẹ̀yìn. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn àǹfààní tó pọ̀ ni àwọn rí tí àwọn kò sì ṣe àmúlò rẹ̀ dáadáa. Ó wá sọ di mímọ̀ pé èyí tó tẹ̀ jẹ òun lógún lásìkò yìí òun ni ti ọwọ́ ẹ̀yìn yẹn. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti pàdánù bí ìfẹsẹ̀wọnsẹ̀ méjì sí mẹ́ta níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì tí wọ́n ṣe tí wọ́n gbá lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n sì ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan tí wọ́n yóò gbá kí wọ́n tó bẹ̀rẹ̀ sáà tuntun fún ti ìdíje EPL nígbà tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọjọ́ 18 oṣù tí a wà yìí gangan. Maresca yìí ni ó ti wá tẹnubọ̀ ọ̀rọ̀ síwájú pé òun ti ṣetán láti ta àwọn agbábọ́ọ̀lù méjì, àwọn agbábọ́ọ̀lù àtàmátàsé ọwọ́ iwájú, ẹni tí orúkọ wọn ń jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ Armando Broja àti David Datro Fofana, òun ni wọ́n fẹ́ tà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea báyìí. Má gbàgbé pé àwọn méjèèjì ni wọ́n lọ lo àdéhùn àyálò wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti Burnley ní sáà tí ó kọjá, gẹ́gẹ́ bí wọ́n ti wá fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X Ẹni tí ń ṣe Fabrizio Romano, òun ló sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń gbáradì láti ta àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí látàrí bí wọ́n ṣe kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti súnmọ́ ìpele láti ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ìyẹn Samu Omorodion, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣẹ́wọ́ sí agbábọ́ọ̀lù náà. Bákan náà, wọ́n ti jáwọ́ lórí ọ̀rọ̀ Victor Osimhen. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje Olympic Games èyí tí ó wáyé lánàá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Brazil wọ́n máa ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Spain obìnrin, wọ́n ṣẹ́ wọn léegun ẹ̀yìn o, pẹ̀lú bí wọ́n ṣe nà wọ́n pẹ̀lú àmì ayò 4-2, láti rí i pé wọ́n lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù United States láti mọ ẹni tí yóò máa gba àmì ẹ̀yẹ wúrà, ìyẹn gold medal. Ní àná òde yìí ni àwọn agbábọ́ọ̀lù obìnrin bíi Irene Perez, ó ṣe bẹ́ẹ̀, ó gbá góòlù wọlé ara rẹ̀, ìyẹn lórúkọ Brazil. Bákan náà ni Gabi Portilho, ó ṣe bẹ́ẹ̀, ó gba ẹlẹ́ẹ̀kejì wọlé. Nígbà tó tún di ìgbà tó di abala ẹlẹ́ẹ̀kejì, Adriana ó gba ẹlẹ́ẹ̀kẹta wọlé, ló bá jáde ayò 3-0. Ẹ wò bí wọ́n ṣe gbá ìfẹsẹ̀wọnsẹ̀ abala kejì lọ nìyẹn o. Nígbà tí wọ́n yóò tẹ̀síwájú níbi abala ẹlẹ́ẹ̀kejì ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Spain ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n dá méjì padà, tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Brazil sì fi ẹyọ kan lé, ló fi jẹ́ àmì ayò 4-2. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ báyìí wípé ẹ̀kọ́ ti ṣojú mímọ́ wípé ipò kẹta ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain yóò máa lọ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè USA tí wọ́n nà ní àná òde yìí, nígbà tí Brazil yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè USA. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe dé dúró nípa ti ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti Olympic Games. Ẹ jẹ́ kí kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìyẹn jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ti wọ̀nyán kọ̀ọ̀kan nípa ti agbábọ́ọ̀lù tí wọ́n lé, ìyẹn Daniel Olmo. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti gbà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù RB Leipzig wípé agbábọ́ọ̀lù náà yóò máa tẹ ọkọ̀ létí lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lójú òpó ayélujára wọn ní àná òde yìí. Wọ́n ní ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí gbogbo ìgbìyànjú wọn láti ra Williams ó ṣe bẹ́ẹ̀, ó dàbí pé ó dẹnu kọlẹ̀, ni wọ́n fi gbìyànjú pé eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì ọmọ tiwa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ọdún 2014 kò tún gbọdọ̀ já mọ́ wa lọ́wọ́, ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ fi wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Ní kíákíá wọ́n ti gbé Daniel Olmo lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Wọ́n ní láìpẹ́ láì jìnnà yóò máa ṣe gbogbo ètò ìlera rẹ̀. Kódà wọ́n ní tó bá di ọjọ́ ajé tó ń bọ̀, ó ṣeéṣe kó fẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona fún ìgbà àkọ́kọ́. Ẹ̀yin ọmọ Barcelona, eléyìí jẹ́ ìròyìn ayọ̀ fún gbogbo yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rè mọ́ fún ti abala láti orí pápá BGI TV àti àwọn ìròyìn eré ìdárayá tàti mú wá sóde fún yín. Ojú ní mi omi kì í ṣàmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ìkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ òun ni kẹ́ ẹ ṣe àkọsílẹ̀ rẹ̀ dé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì tí a wà yìí, ìyẹn BGI TV. Ẹ wo ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n. Ẹ má yí kúrò, ire o, ire kàbìtì.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Tó.
Àjẹmọ̀ kì í káàbọ̀ padà láti orí pápá níbi tí ẹ ti lọ jẹ gbádùn òrìn eré ìdárayá láàárọ̀ òní yìí. Ó yá olóní pápápá nínú ìwé ìròyìn láàárọ̀ òní yìí. Ìròyìn tí máa kọ́kọ́ máa fi ṣíde òun náà máa ní ìròyìn tí ó fa fàákájà láàrin Báyọ̀ Ọ̀nànúgà àti Alhaji Atiku Abubakar nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá ló mà ti ń fún lámbà padà, kódà ó ń dá padà fún ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà tó ti jẹ́ àdíje dupò sípò ààrẹ nínú ètò ìdìbò tó wáyé lọ́dún tí ó kọjá nínú ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, níbi tó ti ń kìlọ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé gbogbo àwọn ìwà àti ìgbésẹ̀ tí wọ́n wù lásìkò ìfẹ̀hónúhàn àwọn ènìyàn yìí wípé kò bójúmu rárá o. Ọ̀nànúgà nínú àtẹ̀jáde tó ń gbé jáde lọ́wọ́ àṣálẹ́ àná ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter rẹ̀ ló ti ń sọ wípé ọ̀rọ̀ tí Àtíkù Abubakar sọ tó wá ń ṣèkìlọ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kó mọ́ sọrú rẹ̀ mọ́ o, wípé ó jẹ́ ọ̀rọ̀ kò bá kùn gbé. Nínú àtẹ̀jáde ó sọ wípé Àtíkù Abubakar náà ló jẹ́yàn pàtàkì láàrin ìlú tó sì jẹ́ àgbààgbà ìlú, kò wá jẹ́ kó jẹ́ pé òun gangan ló wá máa sọ̀rọ̀ tí ò jẹ́ kó máa sọ. Àtíkù Abubakar nígbà tó ń sọ̀rọ̀, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò gangan ni wọ́n da ètò ìwọ́de tó jẹ́ ètò ìwọ́de alálàáfíà àwọn aráàlú, òun náà ni wọ́n dàrú o. Wọ́n ní ní ìpínlẹ̀ Kaduna, Kano, Plateau àti Jigawa, àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí gangan gangan làbá pè ní ọba yìí jẹ́ tó dàrú, nítorí pé protest ni wọ́n ṣe kó tó di pé wọ́n sọ di riot mọ́ àwọn èèyàn lọ́wọ́. Kódà Àtíkù Abubakar sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn ìwà tí àwọn ènìyàn hù náà ló bá òfin mu lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n dá Àtíkù Abubakar náà lóhùn wípé ó yà wọ́n lẹ́nu wípé Alhaji Àtíkù Abubakar ó lè máa sọ̀rọ̀ lórí òfin torílẹ̀‐èdè wa Nàìjíríà ti section 40 tó fi àyè gba ilé, ṣùgbọ́n kò tún sọ̀rọ̀ lórí àwọn òfin kọ̀ọ̀kan tí ó tí tó rọ̀gbà yí gbogbo àwọn ìwà yíká gbé béèyàn ó bá máa wu irú wà yóò ọ̀nà báyìí òun náà ni yóò mọ̀ gbé gbà. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwọ́de ẹ̀jẹ̀ kọ́kọ́ mú yẹn o, nínú ìwé ìròyìn The Nation wọ́n máa sọ wípé ohun gbogbo ló máa ti ń padà bọ̀ sípò báyìí o, ṣùgbọ́n owó oúnjẹ àti ìgbé ayé ló ti bẹ̀rẹ̀ sí ní gbẹnu sókè lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìwọ́de. Ẹ̀ wá gbọ́ náà ní ìpínlẹ̀ Akwa Ibom, ìpínlẹ̀ Ọ̀ṣun, Ẹdó àti àwọn ìpínlẹ̀ 17 kan ní apá gúúsù ilẹ̀ wa, yàtọ̀ sí ìpínlẹ̀ Rivers táwọn ò tẹ̀ ṣe ìwọ́de rárá rárá o. Wọ́n ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí náà ni àlàáfíà ló ti ń padà wá jọba ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí o. Wọ́n ní pàápàá jùlọ ìlú Àbújá tó jẹ́ àmọ̀ pé látọjọ́ 1 oṣù kẹjọ tí àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ọ̀hún náà ní làásìgbò tí ń bẹ́ sílẹ̀ nílùú Àbújá náà. Wọ́n ní lánàá òde òní yìí ohun gbogbo ti bẹ̀rẹ̀ sí ní padà sétètò, oníkálukú ti ń jáde wọlé lọ síbi iṣẹ́ bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n ní kódà ní ìpínlẹ̀ Èkó tí ọ̀pọ̀lọpọ̀ lérò pé yóò dàrú, wípé tí yóò dàrú, gbọ̀ngàn Gani Fáwẹ́hìnmí Freedom Park tí wọ́n ní kí wọ́n mọ́ lò nígbà tó máa fi di àná, wọn rẹ́ṣin àtẹ̀yẹ ń bẹ̀, oníkálukú ti padà sẹ́nu iṣẹ́ rẹ̀. Èyí náà ló ń tẹ̀lé ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu tó bá àwọn ènìyàn sọ lọ́jọ́ àìkú Sunday. Àwọn ìpínlẹ̀ míì bíi ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, Delta tí ò tẹ̀ sí wípé bóyá wọ́n fi ìfẹ̀hónúhàn kan lọ bí alára hàn ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí, wọ́n ní ohun gbogbo ló ti padà sí bó ti yẹ kó wà. Wọ́n ní àlàáfíà gan ti jọba ní ìpínlẹ̀ Ondo, Èkìtì, Anambra, Abia, Enugu, Ebonyi àti Imo. Wọ́n ní ní òpin ọ̀sẹ̀ yìí náà ìpínlẹ̀ Niger àti Nasarawa wọ́n ti ń gba àlàáfíà. Wọ́n ní kódà ìpínlẹ̀ tí nǹkan ti burú jáì ní ìpínlẹ̀ Katsina àti ìpínlẹ̀ Kano, Tó jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà wọ́n tètè kéde àṣẹ kónílé ó gbélé oní wákàtí 24, ìyẹn fódìdí ọjọ́ kan náà ni wọ́n ti dẹ̀wọ́ rẹ̀ báyìí sí wákàtí 12, nítorí pé àlàáfíà tó ti ń padà wá jọba ní àwọn agbègbè wọ̀nyí tí kò sí ìfẹ̀hónúhàn mọ́ láti àná òde òní yìí. Gbogbo àwọn tí wọ́n fẹ̀hónúhàn tí wọ́n ti sọ ìwé àgbéjẹ́ tí wọ́n ti so mọ́wọ́. Ẹ jẹ́ mú eléyìí lẹ́ka ètò ààbò. Mo sì máa mú ìròyìn tí orílẹ̀-èdè Nàìjíríà sọ pé àwọn ná tírílíọ̀nù 11 lórí ètò ààbò, ṣùgbọ́n kí n tó mú ròyìn yẹn, ẹ jẹ́ mú ròyìn tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Katsina nínú ìwé ìròyìn Vanguard o, níbi tí wọ́n ní wọ́n mà ti dá Derrick àti Caleb, wọ́n ti dá a sílẹ̀ o. Ṣe é rántí ẹni tó jẹ́ ìkan lára àwọn olùkọ́ àgbà nílẹ̀ ẹ̀kọ́ fásitì Federal University Dutsin-Nama tó wà ní ìpínlẹ̀ Katsina, ìyún Ọ̀mọ̀wé Tìrì Jìyàn, tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣèkọlù sí lọ́jọ́ kìíní àná, tí wọ́n sì jí ọmọ rẹ̀ méjì, ẹ̀gbọ́n àtàbúrò, tí wọ́n jí gbé lọ pẹ̀lú àwọn ọ̀bàyéjẹ́ yìí? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ni wọ́n béèrè wípé kí àwọn mọ̀lẹ́bí kí wọ́n san 20 mílíọ̀nù náírà. Lóòótọ́ àti lódodo, lásìkò ìgbà tí wọ́n ń gbèrò yìí kalẹ̀, àwọn akọ̀ròyìn wọn mọ iye tí àwọn mọ̀lẹ́bí san, ṣùgbọ́n wọ́n mọ̀ pé wọ́n sanwó kó tó di pé wọ́n fẹ́ fi dá wọ́n lẹ̀. Wọ́n ní nígbà tí wọ́n sanwó ọ̀hún náà tán ni wọ́n ju Caleb tí ń ṣe àbúrò, wọ́n jù ú sílẹ̀, wọ́n sì di Derrick tí ń ṣe ẹ̀gbọ́n, wọ́n sì dìímú ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní béèrè pé kí ló adé tó wá jẹ́ wípé ọmọ méjìlá sanwó wọn, ẹyọ kan lẹ́jùlẹ̀ fún wa o. Àwọn agbésùmọ̀mí bá ní ó dà, owó yín ò tí ì ka ni, àfi kẹ́ ẹ ra ọ̀kadà, ìyẹn alùpùpù, kẹ́ ẹ ra ọ̀kadà méjì, kẹ́ ẹ sì fi àwọn káàdì ìbánisọ̀rọ̀ tí yóò tó 200,000, 200,000 recharge card, kẹ́ ẹ fi ránṣẹ́ o. Kódà àwọn mọ̀lẹ́bí yìí wọ́n ní wọ́n máa fi ránṣẹ́ o kó tó di wípé wọ́n ju Derrick, ìyún ẹ̀gbọ́n, wọ́n jù ú sílẹ̀ ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá yìí kó tó di pé ó darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìròyìn náà tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé lẹ́yìn ìgbà tí àwọn ọmọ méjèèjì wọ̀nyí ti dé o, wọ́n ti ń gbìyànjú àti bẹ̀rẹ̀ sí ní máa ṣe kò kárí àlùalá láti lè ṣe ètò ìsìnkú fún bàbá wọn, Ọ̀mọ̀wé Tìrì yìí. Ẹ̀wẹ̀, tá a bá dẹ̀ tún gbàgbé, bàbá Malam Garba Funtua, òun náà wà lára àwọn tí wọ́n jí ọmọ rẹ̀ gbé ní àkókò ìgbà náà o, tó jẹ́ pé ọmọ rẹ̀ obìnrin jẹ́ ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì yìí tórúkọ rẹ̀ jẹ́ Aishat, tí wọ́n jí gbé lọ pẹ̀lú rẹ̀. Ó náà sì wà ní àkóló àwọn ajínigbé ọ̀hún náà ní òwúrọ̀ òní ẹni ìròyìn gbé jáde. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyìí, ìpínlẹ̀ Kano, bí àwọn aráàlú ṣe ń dara wọn láàmú làwọn ìjọba ń dara wọn láàmú. Kódà ẹgbẹ́ òṣèlú fúnra ara wọn, wọn ò gbẹ́yìn, àwọn náà ń dara wọn láàmú. Ìjà ti bẹ́ sílẹ̀ láàrin àwọn aṣojú-ṣòfin méjì kan tí ń ṣojú láti ìpínlẹ̀ Kano wá. Ẹ̀jájọ tẹkọ̀ létí wọnú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyìí. Àwọn aṣòfin méjì yìí, ẹnìkan tó ti fìgbà kan jẹ aṣáájú àwọn ilégbèmọ̀ aṣòfin, ìyún aṣòfin Alhassan Ado Doguwa, tóun wá látinú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kano, ló máa wọ̀yá àjà tó ní dandan òun yóò torí bọ ọ̀nù agbádá kan pẹ̀lú Abdulmumini Jibrin látinú ẹgbẹ́ òṣèlú NNPP ní ìpínlẹ̀ Kano. Kódà àwọn méjèèjì ni wọ́n ti ń bú bàbá ara wọn, ni wọ́n ti ń nàka lébù sí ara wọn látàrí kíni? Nítorí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano yìí, iyún aṣòfin àgbà Rabiu Musa Kwankwaso. Kí ló ṣẹlẹ̀ gangan? Jibrin tí ó jẹ́ látinú ẹgbẹ́ òṣèlú NNPP tí Kwankwaso wà ni ó nàka lébù sí Doguwa, tó sì kìlọ̀ fún yín pé gbogbo ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàǹsà sí eléyìí tí ó bẹ̀rẹ̀ sí ní sọ sí ẹni tó jẹ́ aṣáájú àwọn, ìyẹn Rabiu Musa Kwankwaso tó jẹ́ aṣáájú ẹgbẹ́ Kwankwasiya Political Movement, wípé kó kó jẹ láyéláyé rẹ̀, ó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ́ bí Jibril ṣe sọ yìí ni Doguwa sọ fún un pé àhán, Nígbà táwa ti ń gbàpò tí ìdìbò, kódà ilé ẹ̀kọ́ ló ṣì wà, ó tí mọ̀ pé ó gbàpò tí ìdìbò. Ọ̀rọ̀ tó bá yánpọnyánrin rèé ó tó dá wàhálà ńlẹ̀. Ibẹ̀ ni Dọ́ngúwá ti ń sọ fún wípé kó mọ̀rọ̀ tóun tó máa dá sí o, nítorí pé àwọn àgbàlagbà méjì ni wọ́n jọ ń bára wọn fà á, kó sì má lọ forí ara rẹ̀, kó má lọ forí ara rẹ̀ fà o. Ní Jibril bá dá lóhùn pé ẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, arúgbó ọjọ́, ẹ̀yin fúnra ara yín náà ẹ bọ̀wọ̀ fún ọjọ́ orí yín o. Nǹkan tèmi fẹ́ lọ́dọ̀ yín òun náà ni pé kẹ́ ẹ rawọ́ bẹ̀bẹ̀, kẹ́ ẹ sọ wípé àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ ò sọ mọ́ o, kẹ́ ẹ sì bẹ̀bẹ̀ wípé ká jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Lẹ́yìn abájèbùrẹ́ tán ló bá tán, kẹ́ ẹ sì mú àgádágodo kẹ́ ẹ fi ṣá ẹnu yín, kẹ́ ẹ ṣàpà, kẹ́ ẹ sọ kọ́kọ́rọ́ sínú odò kó mi mọ̀ gbé lọ. Ìyẹn jẹ́ wàhálà tuntun ń bẹ́lẹ̀ o ní ìpínlẹ̀ Kánò. Ó wá tún sọ, Jibril sọ pé nbí Dógúnwò bá ṣọ́ra o, bóun bá tú àṣírí rẹ̀, ẹgbẹ́ òṣèlú APC wọ́n á lé kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà. Kí wàá láṣìírí tó fẹ́ tú ganan? Ọlọ́run ó ṣàánú wa nínú ọ̀rọ̀ ètò òṣèlú. Kí n tó lọ sí apá bòmíì lórí ọ̀rọ̀ ètò òṣèlú, ẹjẹ́ mọ́lẹ̀ yìí lẹ́gbìmọ̀ asòfin náà kí n dúró bẹ̀ kí n múròyìn léye. Ṣé ẹ gbàgbé lọ́jọ́ 18 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní oṣù tó kọjá yìí, nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nígbà tí wọ́n ti ń gbọ́rùn ìròyìn pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n fẹ́ fi ìfẹ̀hónú hàn látàrí ibi tó ń pa wá àti bí nǹkan ò ṣe lọ déédéé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ni wọ́n kéde o wípé owó oṣù àwọn ó dá méjì, káwọn máa gbà ìdá kan, kí wọ́n sì máa kó ìdá kan fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti pèsè ohun gbogbo tí a bá fẹ́ fún wa fódìdí oṣù 6 gbáko. Ẹ wò ó nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, wọ́n gbowó oṣù keje o, bẹ́ẹ̀ sì rèé odindi owó ni wọ́n gbà. Àmọ́ ẹ wá gbọ́ o, pẹ̀lálàyé ni wọ́n náà wọn ò jẹ̀bi o, pẹ̀lálàyé. Ẹnìkan tó jẹ́ kan lára àwọn aṣòfin ọ̀hún náà yan Rótìmí Akin ló ti bẹ̀rẹ̀ sí ní dẹ̀bi ọ̀hún náà lu àwọn àjọ tó jẹ́ kí wọ́n ti yọ owó ọ̀hún kó tó di wípé ó bọ́ sínú àpò ìṣúná àwọn aṣòfin náà ni ó sọ bẹ́ẹ̀ wípé àwọn ti gbèrò rẹ̀, tó sì jẹ́ pé àwọn fẹ́ dúró lórí òtítọ́ kó má lọ dàbẹ́ ni wípé àwọn ń parọ́ fún àwọn ará ìlú ni làwọn ti gbèrò lè. Ṣùgbọ́n o, ẹ̀bí ọ̀hún náà ló wáyé láti ọwọ́ àwọn àjọ tó jẹ́ kí wọ́n ti yọ owó ọ̀hún náà láti oṣù keje sí oṣù kejìlá ọdún yìí ni wọ́n kéde wípé àwọn yóò yọ ìdá 50 nínú gbogbo owó wọn eléyìí tí wọ́n pa tí wọ́n gbà gẹ́gẹ́ bí owó oṣù láti ìgbà tí wọ́n ti gbọ́rùn ìrìn wípé àwọn èèyàn fẹ́ ṣe ìwọ́de alálàáfíà ní ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí. Lórí ọ̀nà àti lè jẹ́ kí nǹkan kó dẹrùn fún àwọn ará ìlú, ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà àwọn náà ń gbìyànjú ipa tiwọn. Bóyá ká kúkú sọ pé bóyá omi ló pọ̀ ju ọkà lọ àbí ọkà ló pọ̀ ju omi lọ tí gbogbo ẹ̀ tó wá fìlẹ̀, torí bí omi bá pọ̀ ju ọkà lọ, gbogbo àárọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ ni. Ṣùgbọ́n bí ọkà bá pọ̀ ju omi lọ, ó máa lé tandi ní tásì máa wá omi káàkiri. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, wọ́n ní lọ́sẹ̀ tó ń bọ̀, láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, wọn àdá ò ní máa sanwó orí fáwọn tí ń kó ìrẹsì wọlé sórílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹ̀gbọ́ ẹ farabalẹ̀ gbọ́. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, òun náà ni wọ́n ti ń ṣiṣẹ́ lójú rẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun Tuesday, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti kéde ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn wípé àwọn ṣetán láti gbẹ́sẹ̀ kúrò lórí àwọn owó orí lórí àwọn èròjà oúnjẹ kan tí wọ́n kó wọlé sórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ní oṣù keje òun náà níjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n kéde pé fún dídí 150 days òun náà ni àwọn yóò fi ṣe eléyìí lórí ìrẹsì àti àwọn àgbàdo pẹ̀lú àwọn wíìtì àti àwọn nǹkan jíjẹ míì lóríṣiríṣi lọ́nà àti lè jẹ́ kí nǹkan jíjẹ tó wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà kó dẹrùn dáadáa lórílẹ̀‐èdè yìí. Gbogbo ìpinnu wọ̀nyí òun náà ni ó ń wá láti ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè jẹ́ kí gbogbo nǹkan kó lọ ní ètò bínúbí, kí gbogbo rẹ̀ kí ó máa ṣe lè kókó mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára. Nígbà tí wọ́n sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún eléyìí tí wọ́n ṣe nílùú Àbújá pẹ̀lú àwọn olórí olórí ẹ̀ka ẹ̀ṣọ́ aláàbò lọ́jọ́ ìṣẹ́gun Tuesday, ẹni tó jẹ́ gíwá Gíwá iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè ilẹ̀ wa yìí, Bashiru Adéníyì, òun náà ni ó sọ eléyìí wípé láti ọ̀sẹ̀ tó ń bọ̀ wípé ká ṣetán wípé ìpinnu wọ̀nyí, òun náà ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ó ṣeé ṣe ká máa kọ̀ máa rí àwọn kọ́sítọ́ọ̀mù tí yóò máa gba owó orí lórí àwọn kọ̀ọ̀kan mọ́. Ó wá ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìdí tí àwọn ìgbésẹ̀ yìí bí ó ṣe ti wọ́ nílẹ̀, òun náà ni wípé àwọn ń gbìyànjú o láti lè mọ gbogbo àwọn ẹkùn gbogbo tí wọn yóò jẹ àǹfààní rẹ̀ àti bí wọn yóò ṣe máa lo gbogbo àwọn ọkọ̀ wọ̀nyí, ọ̀nà tí wọn yóò máa gbégbà tí ò fi ní mú ìnira bá ẹnikẹ́ni. Ẹni tó wá jẹ́ ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa ìlú kọ́sítọ́ọ̀mù yìí tí wàá rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ká bára lẹ̀ o, ká ní sùúrù fún àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan táwọn yóò máa gbé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ wọ̀nyí tí yóò wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn yóò máa rí wípé kò sí owó orí kankan ní orí rẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Kọlọ́run ó ṣàánú, Ọlọ́run má jẹ́ ká tójú oorun dójú pé ẹjẹ́ sàmí. Ọlọ́run má jẹ́ ká jẹun tí ó pa wá o, ká má sì jẹ májèlé mọ́ oúnjẹ. Kọlọ́run máa ṣọ́ wa, ká má sì jẹ, ká má sì mu, ká má sì lẹ̀tẹ̀. Ìwé ìròyìn Platform Times ló gbé ìròyìn tó bani nínú jẹ́ púpọ̀ yìí ń jáde lówùúrọ̀ níyì ni wọ́n sọ pé oúnjẹ májèlé kan òun náà ni àwọn ará àwọ̀dù Òkúchì tó wà níjọba ìbílẹ̀ Adavi ní ìpínlẹ̀ Kogi ni wọ́n máa jẹun tó sì gbẹ̀mí lẹ́nu àwọn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kan ní apá abẹ́yùn, tí wọ́n sì wá sọ pé ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ọlọ́run wà ní ìpínlẹ̀ Kwara, àwọn kan náà tún jẹ oúnjẹ májèlé tí ó sì gbẹ̀mí lẹ́nu àwọn mẹ́rin míì, gẹ́gẹ́ bí ìròyìn tí ń fìdí ẹ̀ múlẹ̀ látọwọ́ iléeṣẹ́ tó ń rí sí ètò ìlera nípìnlẹ̀ Kogi lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lórí gbogbo àwọn ohun tó ṣe okú pa àwọn tí wọ́n gbẹ̀mí mì yìí. Òun náà ni wọ́n sọ wípé wọ́n mú, Elédùmarè ó ṣàánú, wọ́n mú gàrí tí ò jẹ́ kí wọ́n mu tí ó ti ní bíi májèlé tó ti ní nínú. Eléyìí náà ló fi wá mú àwọn aráàlú bẹ̀rẹ̀ sí ní kọminú wípé látàrí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló fà á tí àwọn èèyàn fi ń jẹ nǹkan tí wọ́n rí tí kò ń ṣe nǹkan tí ó wù wọ́n mọ́ náà ló fi ń gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìlera ní ìpínlẹ̀ Kogi, ìyún Dókítà Abdulaziz Adams, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló sọ wípé àwọn mẹ́jọ míì ni wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan, ṣùgbọ́n tó wá jẹ́ pé àwọn mẹ́fà nínú wọn ló ti jẹ́ pé ìfun ó ti lọ́pọ̀ nígbà tí májèlé ọ̀hún náà tó ti wọnú àgọ́ ara wọn. Kọmíṣánná ọ̀hún náà nígbà tí ó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló sọ pé ó bani nínú jẹ́ púpọ̀, tó sì rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣọ́ra fún ohun gbogbo tí wọn yóò bá máa fi sí ẹnu wọn. Ṣé kò wá dójú ẹ̀ báyìí? À ń gbàdúrà pé kọ́lọ́ má jà jọ oúnjẹ ọ̀tá. Kódà ní orílẹ̀-èdè Nàìjíríà tá wà ní ìsinyìí, bí ọ̀tá bá dáná, bó bá jẹ́ pé concussion kan lọ̀tá jẹ lọ̀tá dá, ṣé ọ̀rẹ́ kò ní fi ìtìjú kánò láti bà jẹ pẹ̀lú ẹ̀ ní ìsinyìí? Nígbà tí àtọ̀rẹ́ àtọ̀tá gan fúnra ara wọn, Kò tí ì sí ohun tí wọn yóò gbé sórí iná débi pé a máa ṣàdúrà. Ọlọ́run máa jà jọ oúnjẹ ọ̀tá wa. Ẹ wo, Ọlọ́run ṣàánú aláṣẹ Elédùmarè. Lórí ọ̀rọ̀ làásìgbò tí ń bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bá a gbàgbé àwọn òròyìn kan ti ń jáde lónírànyìnrìn tí wọ́n ti ń lọ mọ́ ẹsẹ̀ Yahaya Bello, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà, ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Kogi, tó jẹ́ pé òun náà ní ẹjọ́ pẹ̀lú àjọ EFCC tó sì ń sá káàkiri tí àjọ EFCC tí wọ́n rí mú, tó sì ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ̀ẹ́tọ́ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ ní ẹni tó jẹ́ agbéròyìn jáde fún ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, èyí òun náà ló ti sọ̀rọ̀ jáde wípé ẹ wo, ẹ má kà mí mọ́ wọn, ẹ má sì fi ìlọ̀kulọ̀, ẹ má fi lọ̀ mí, pé òun ò náwó nínú ṣíṣàtìlẹ́yìn fún gbogbo àwọn tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde ọ̀hún náà ló gbé jáde ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday àná tí agbéròyìn ẹ̀ jáde tó tọwọ́ bà ní Michael Ohiare ló sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan láti lè fi tàbùkù, láti lè fi ta epo sínú aṣọ àlà Yahaya Bello, òun náà ni wọ́n ti ń gbé káàkiri wípé òun gangan ló wà lẹ́yìn àwọn tí wọ́n ṣe ìwọ́de láti lè fi tako ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórí àlééfà yìí. Àtẹ̀jáde ọ̀hún náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ fún àwọn akọ̀ròyìn ní ìlú Lọ́kọ́jà, tí wọ́n sì ń ṣe àpèjúwe rẹ̀ wípé gbogbo ọ̀rọ̀ wọ̀nyí òun náà ni ìpinnu láti ọwọ́ àwọn tí wọ́n jẹ́ ọ̀tá sí Yahaya Bello láti lè rí wípé wọ́n mú balẹ̀ pátápátá, wọ́n sì fà á lulẹ̀ débi wípé wọ́n yí orúkọ rẹ̀, wọ́n yí mọ́ inú ẹ̀rẹ̀. Ṣùgbọ́n tí àwọn sọ pé àwọn ò ní gbà fún ẹnikẹ́ni láti yí orúkọ Yahaya Bello, láti bà orúkọ rẹ̀ jẹ́. Nínú rẹ̀ náà ni wọ́n tún sọ wípé Yahaya Bello báyìí òun náà ni ó gbé ọ̀pọ̀lọpọ̀ àdá, ìbọn àti ọ̀kọ̀ pẹ̀lú ohun oríṣiríṣi fún àwọn èèyàn kan láti máa ṣe ìkọlù sí àwọn èèyàn. Ṣùgbọ́n báyìí o, ẹni tí ó jẹ́ agbẹnusọ rẹ̀ fún àwọn akọ̀ròyìn ló ti gbé Yahaya Bello lọ sí odò tó sì wẹ̀ tó yán kankan wípé Yahaya Bello kò náwó nínú rẹ̀ rárá o, pé wọ́n fẹ́ fi léyìí, wọ́n fẹ́ fi bá ní orúkọ jẹ́ òun náà ni. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí, bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n mà ní àwọn ná tírílíọ̀nù 11 o, ₦11 trillion ni wọ́n mà sọ wípé àwọn náà o lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè. Tírílíọ̀nù 1, ẹ dákun, ẹ má bínú, ẹnu mi àgbọ̀ ẹ̀kẹ́ má lọ ní ibo mo ti rí tírílíọ̀nù 1 náírà, mo fẹ́ ní tírílíọ̀nù 11, ó pọ̀ náà. Àwọn gbà mo ṣàkọ̀rí wánu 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 tó lera wọn ń bẹ̀. Ẹ wo, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ pé àwọn ti kó owó tó tó tírílíọ̀nù 1 náírà ó lé kókó 3 fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè rí wípé wọ́n fi gbájúmọ́ àwọn agbésùnmọ̀mí tí wọ́n da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Wọ́n ní wọ́n kó fún wọn láàrin oṣù kìíní ọdún yìí sí oṣù kẹfà ọdún yìí ni wọ́n ní kí wọ́n lò ó láti lè gbé àwọn iṣẹ́ àkànṣe eléyìí tí wọ́n sọ pé wọ́n fẹ́ gbé jáde ní ẹ̀ka òun náà láti lè tọpinpin ètò ààbò kí ètò ààbò kó sì lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Lára wọn òun náà ni láti san àwọn owó àjẹ́lẹ̀ tí wọ́n jẹ wọ́n àti láti ra àwọn nǹkan ìjà lóríṣiríṣi. Wọ́n ní síbẹ̀síbẹ̀ ó sì jẹ́ pé oṣù 7 àkọ́kọ́ ọdún yìí òun náà ló jẹ́ pé ìdojúkọ ètò ààbò ó mẹ́ẹ̀ gidi gan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n o kí wọ́n mọ̀ wípé àwọn náà owó rẹpẹtẹ, bẹ́ẹ̀ sì rí àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn náà wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Wọ́n ní kódà ní orílẹ̀‐èdè wa Nàìjíríà ní àwọn àsìkò kan nínú oṣù mẹ́fẹ̀ẹ̀fà yìí ni wọ́n rí wípé wọ́n ṣe ìkọlù tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu àwọn agbésùmọ̀mí tí wọ́n lé ní 5,000 ní iye yẹn, 5,801 òun náà ni wọ́n gbẹ̀mí lẹ́nu wọn, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn tí wọ́n lé ní 4,000 ní ó lé díẹ̀ ní iye 5,348 tí wọ́n rọ́wọ́ tó wọn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún wá ní wọ́n dóòlà ẹ̀mí àwọn èèyàn kan lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí agbénipa agbéniṣòwò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wọ́ ìròyìn yẹn náà ni ó wá bẹ́ẹ̀ tí wọ́n sì sọ pé orílẹ̀-èdè Nàìjíríà láàrin oṣù 6 tí a wà lórílẹ̀-èdè yìí wọ́n ti ná owó tó tó tírílíọ̀nù 1 náírà ní orí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ Yorùbá Wọ́n mà ti ṣàtìlẹ́yìn o fún ìfẹ̀hónúhàn tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń fẹ̀hónúhàn yìí o. Àìsíbẹ̀ láì bá wọn dá sí o. Àwọn ẹgbẹ́ Yorùbá Union òun náà ni wọ́n sọ pé àsìkò yìí gangan àtohun tá a nílò tí ìjọba fúnra rẹ̀ ẹ́ nílò òun náà ni ìfẹ̀hónúhàn tí àwọn ènìyàn tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wípé kí ó lè fún ìjọba àpapọ̀ ní iye ní òye láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó padà bọ̀ sípò látàrí bẹ́tò ààbò bó ṣe ti mẹ́ lórílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ sì rèé, ìwà àjẹbánu àti ṣíṣòwò ìlú kúmọkùmọ náà ló pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn Yorùbá ọ̀hún tí wọ́n mọ̀ sí Ìgbìmọ̀ Májòbàjẹ́ ilẹ̀ Yorùbá, àwọn náà ni wọ́n sọ pé digbí báyìí òun náà ni àwọn dúró tí àwọn tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn náà lórí ṣíṣe ìjọba eléyìí tí kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa tó níbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá sọ nínú ọ̀rọ̀ náà wípé àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n ń fẹ̀hónú wọ̀nyí wípé àwọn gbóṣùbà káre fún wọn nítorí pé àsìkò tó jẹ́ kí wọ́n dìde gangan náà rèé o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n kà á sílẹ̀ o. Wọ́n ní àkọ́kọ́, ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà; ìkejì, ètò ààbò; ìkẹta, ìwà ìjẹbánu; kódà ìkẹrin, ṣíṣowó ìlú kúmọkùmọ tó sì jẹ́ kó jẹ́ àǹfààní fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tó ń jáde látọwọ́ ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ ọ̀hún náà, ọmọọbabìnrin Balógun, ilé tó tọwọ́ bọ̀ látọwọ́ ẹni tó jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ ọ̀hún, Olúṣọlá Olúwaṣèyí Bádéró, lónìí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá jùlọ àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n ń pè fún kí wọ́n gba ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà padà, wípé gbogbo wọn báyìí lòún gbóṣùbà káre fún wọn, àti wípé oníkálukú ló gbọ́dọ̀ ṣàkìtì máa pa gbìyànjú ipa tirẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, kí wọ́n sì rí wípé oníkálukú aṣọ tó tọ́ àti ohun tó yẹ. Ẹ wo ìròyìn yẹn, òun náà ni ń máa fi jù wálẹ̀ láti jẹ́ kí gbogbo wa ká lè máa jọ jíròrò lórí àwọn ìròyìn tí a ti mú wá ní òwúrọ̀ òní yìí lórí ètò ààbò lórí orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó yani lẹ́nu púpọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lè kéde wípé àwọn ti ná tírílíọ̀nù 1 náírà ó lé kókó òdo àti mẹ́ta yẹn, 3 and 1.03 trillion naira ni wọ́n sọ pé àwọn ná fún odindi oṣù 6 nínú ọdún yìí ni wọ́n kó fún àwọn ẹ̀ka ètò ààbò pé kí wọ́n lọ fi gbájúmọ́ ohun gbogbo tí ó jẹ́ kí wọ́n máa ṣe, nígbà tí wọ́n sì ná tírílíọ̀nù 1 náírà tá ò sì rí ipa rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ka wá di kàkà kó sàn lára ìyá àjẹ́, gbogbo ọmọ tí ó ń bí báyìí òun náà ni ó fi ń bí obìnrin. Ọlọ́run ó ṣàánú wa. Ṣùgbọ́n báyìí o, àwọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn, ègbé ti regbé, ègbé ti regbè, oníkálukú ti padà sí ẹnu iṣẹ́ òòjọ́ rẹ̀, ṣùgbọ́n yóò wà lákọsílẹ̀ pé oníkálukú wọ́n gbìyànjú ipa tiwọn. Ó wá kù sí ọwọ́ ìjọba láti ṣe ipa tìtọ̀dọ̀ tiwọn náà gẹ́gẹ́ bí ọmọ ará ọmọ ìlú tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere. Náà ni wọ́n ṣe ìwọ́de alálàáfíà, yàtọ̀ sí àwọn kan ní apá àríwá ilẹ̀ wa tó jẹ́ wípé wọ́n lo ìwọ́de yìí láti ja ìjọba lólè. Kódà wọ́n rí àwọn fọ́nrán fídíò kan níbi tí ní ìpínlẹ̀ Kánò tí wọ́n sì ya lu àwọn iléeṣẹ́ ìjọba kan, tí wọ́n sì ń wọbẹ̀, wọ́n sì ń kó oríṣiríṣi nǹkan. Kódà àwọn èèyàn kan wọ́n gbé títí tí wọ́n gbé ṣíà táwọn èèyàn fi ń jókòó nínú ọ́fíìsì, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rú sórí tí wọ́n sì ya lu gbogbo iléeṣẹ́ ìjọba yìí. Wọ́n gbé láptọ̀pù, wọ́n gbé sísítẹ́ẹ̀mù, wọ́n gbé oríṣiríṣi. Eléyìí kọ́ ni yóò wá ìyànjú sí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè bí kò ṣe pé yóò tún máa dá wàhálà sílẹ̀. Ṣùgbọ́n ká gbóṣùbà káre fún àwọn gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àmọ́ ẹgbẹ́ lóòótọ́ àti lódodo, ọmọ Yorùbá àtàtà ní ń bẹ lórí àléfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n o, bí ọmọ ẹni bá ṣe ohun tí ò bá tọ́, Ó di dandan ká sọ fún yín pé apá bíbà yìí ó kù sí apá bíbà yìí. Ọ̀nà tí àwọn ọmọ ilẹ̀ Yorùbá gbà gbé ìwọ́de wọn gbà, agbóṣùbà káre fún ọ, nítorí pé ẹ fi ń pe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ fi ń pè é ṣàkíyèsí ní bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ni wọ́n ti fi ojú burúkú tí wọ́n sì ti ń retí ìròyìn burúkú láti ìpínlẹ̀ Èkó wá. Ọlọ́run sì jù wọ́n lọ tí ò jẹ́ kí ìpínlẹ̀ Èkó ọ̀hún náà tí ò jẹ́ kí ó dàrú. Ọlọ́run yóò sì wà pẹ̀lú gbogbo aláṣẹ Elédùmarè. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹnu ẹ gbìyànjú ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section yìí. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kí ó máa wọnú ara wọn lọ. Gbogbo àwọn èròǹgbà wa tá a bá ní, ẹ̀jẹ̀ àfìṣọwọ́ sábẹ́ comment section. Ẹ má sì gbàgbé, ẹ bá wa share rẹ̀, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ kó délé, kẹjẹ́ kó dóko. Àwọn ìròyìn wa lọ́lọ́kanjọ̀ àti ètò wa tí yóò tún sì máa wá, ẹ máa ní àǹfààní. Ẹ má gbàgbé subscribe, ẹ tẹ notification bell kẹ́ lè máa jẹ ìgbádùn ètò wa ní gbogbo ìgbà. Tẹ́ bá wá ní nǹkan tàbí ìkejì, ẹ pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yín títí tá a fi pàdé ní ọ̀la pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Olúṣọlá Olómiọgbọ́n ló ń sọ wípé láyọ̀láyọ̀ lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.